Kókó báyìí ni mo rí lẹ́nu ọ̀nà ilé wa. Àǹtí Ṣeun, ẹ má gbàgbé o pé mo sọ wípé ìyá olóúnjẹ ọ́fíìsì mi, òun ni mo fọ̀rọ̀ mi lọ o, tó mú mi jáde lọ sọ́dọ̀ àáfàá tó ń ṣe nǹkan fún mi tí mo fi sínú oúnjẹ fọ́kọ mi tó fi ń ṣe bó ṣe ń ṣe yẹn. Ìgbà tí wàhálà ẹ̀ pọ̀, mo kúrò nínú ilé fún un. Ó gbé nǹkan jẹ o. Mo ṣáà padà wá. Nígbà tán ní mi gbọdọ̀ filẹ̀, tí bá filẹ̀, ó léwu fún mi, ó léwu fún òun náà. Torí wọ́n bi mí pé ṣé mo fẹ́ filẹ̀ ńgbà yẹn. Mo ní mi ò filẹ̀, mo fẹ́ fẹ́ ẹ ni. Kán ṣáà so wá papọ̀ bákan bákan ṣá. Àǹtí Ṣeun, ìyẹn ti lọ. Nínú ẹ̀ náà ni ìyá òun kú sí o. Wọ́n kọ́ fi stroke dá ìyá òun gúnlẹ̀. Ìyá òun kú sí o. Kò dẹ̀ sẹ́yìn ìyálé ìyá òun o. Torí ìyálé ìyá òun ò fi bò. Ó láfi kóun rẹ́yìn mi. Ìyá mi dẹ̀ sọ pé kàkà kí wọ́n rẹ́yìn ẹ, kán yà rẹ́yìn tòun, ó pay òun. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọmọ ń bá wa gbé. Ìyá yẹn ti wá mú ọmọ yẹn. Ìgbà tó ọmọ yẹn ń sick ńbẹ̀, náà wọ́n dá ọmọ yẹn padà fún wa. Ọmọ àbúrò mi ni, ọmọ ọkọ mi ni. Ṣé màá ní mi ò gbà ni? Mo bá gbà. Àǹtí Ṣeun, à ń bọ̀rọ̀ lọ bẹ́ẹ̀. Ìjọ kan nínú ilé ni mo wà. Gbogbo bóyá máa lọ ṣe ṣìnà yẹn kò ṣe mọ́, kò ṣe àwọn ìranù yẹn mọ́. Àmọ́ èmi ń tèmi, èmi àti Bọ́lájí a fira wálẹ̀. Kódà mo ti lóyún fún Bọ́lájí. Mo lóyún fún Bọ́lájí. Àǹtí Ṣeun, inú ilé ni mo wà níjọ́ náà lọ́hùn. Nígbà tán ní mi ò lè filẹ̀, mo ti ń wò pé àbí kí n ṣẹ́yún inú mi ni, àbí kíní kan ni. Gbọ́ pa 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 pa. Ta ni yẹn? Wọ́n bá wọlé, wọ́n bá gbé ọmọ náà dé. Ìyá yẹn bá sọ pé ọmọ rẹ rèé o, wọ́n gbé lọ ọkọ mi láyà. Tó bá wù ẹ́ kó jẹ́, tó bá wù ẹ́ kó ṣe ṣinṣin kíní kan. Mo ti rí fọ́tò ọmọ yẹn lórí fóònù ọkọ mi. Ọmọbìnrin náà wà lẹ́yìn ọkọ mi báyìí ló dúró, ó ṣe irun ojú ẹ̀ lórí ṣàgàlà báyìí. Ọyàn ti rá mọ́ láyà. Èé, ta leléyìí? Àǹtí Ṣeun, ta rèé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní pé o fún ọmọ lóyún, ó bímọ fún ẹ. Ọ̀dọ̀ òun ló wà. Iye oúnjẹ, ò send owó oúnjẹ mọ́. Iye owó òògùn, àpèkárọ̀ ọmọ òòyà, ò dá sí, ò ṣe nǹkan sí ọmọ ẹ̀ rè. Ní bá gbé ọmọ sílẹ̀ bá ń lọ. Madam, ẹ wá, ẹ wá, ìwọ tó ti ẹ̀ wà lẹ́yìn. Wọ́n ní ìwọ nìyá ọmọ, ṣé o fẹ́ fọ ọmọ ẹ lẹ̀ ni? Ó bá ní ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, wo, wo. Ah, wọ́n bá dẹ̀ lọ. Mo bá wojú Fẹ́mi, Fẹ́mi. Ó tún fún èdè náà lóyún ni. Gbogbo àwọn ọmọ tó ń gbé wá ẹ̀ náà, wọ́n ò tí ì kọjá réèjì ìgbà tá a fẹ́ra wa. So o ti fún àwọn èèyàn lóyún. Ó wá ní kí èmi má lóyún. Fẹ́mi. Ká tí ẹ sọ pé ó sọ pé ilé ọmọ òun ò lè gbọ́mọ. Irọ́ tó pa káàkiri tó pa fún Tinúkẹ́. Hey God, ó mọ̀ ṣe o. Ọmọ tó ń gbé wá yìí o, kò ní sùn bí o. Àìjẹ́ bẹ́ẹ̀, ó máa kókó nínú ilé ẹ. Ẹ ṣáà mọ̀, ohun tó ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́ lọ́wọ́. Ló bá gbọ́mọ, ó bá ní kí n má worry. Ó bá gbé sọ́dọ̀ àǹtí ẹ̀, ó gbé lọ fún wọn. Ọkọ ó dìnà rẹ̀, àǹtí ẹ̀ bá dé pẹ̀lú ọmọ. Wọ́n bá ní, ah, wọ́n lọ́kọ ẹ wá gbọ́mọ lẹ̀ fáwọn. Ta ló lọ ọmọ, bó ló ti rọ́ ọmọ? Mo ní mi ní pè yín ni, pé fúnra ẹ ló máa fẹnu ara ẹ̀ sọ fún yín. Ẹnìkan ló gbọ́mọ wá fún o, wọ́n lòun ló lọ ọmọ o. Ẹnìkan gbọ́mọ wá fún un. Bí ta ti ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ní, ara ọmọ náà ló tutù yìnyín báyìí torí wọ́n pọn ọmọ yẹn sẹ́yìn ni pé àwọn tí ẹ ra òògùn fún, pé wọ́n yára ọmọ yẹn ò yá gan o. Ibà yẹn ti wọ́ ọmọ yẹn lára. Pé ara ọmọ yẹn ló wá tutù, ọmọ yẹn wá tutù ní ní ní, ó ló tutù o. Nígbà tó máa sọ ọmọ kalẹ̀, ọmọ ti kú. Èmi ò tẹ̀lé wọn lọ police station. Ẹ̀gbọ́n ẹ̀ àtòun, ẹ̀gbọ́n kò ní ìyá mọ́, àtòun ló lọ sí police station. Wọ́n wá gbókù ọmọ lẹ̀. Ìgbà tó ń gbé ọmọ yẹn sí, ọmọ yẹn ń sọ̀rọ̀, but ẹ mọ̀, kò tiẹ̀ tí pẹ́ pé gbogbo ọmọ yẹn ò ní dúró síbí o. Tó gbé ọmọ yẹn lọ báyìí, ọmọ yẹn ti kú. Nígbà tó máa padà, wọ́n ṣáà yanjú ọ̀rọ̀ yẹn, ó lọ sin ọmọ. Ìyá ọmọ wá, ìwọ̀n yẹn wá, ó wá ṣépè. Wọ́n gbà tí, ìgbà tó orúkọ mi ò jẹ́ bẹ́ẹ̀.
Ìgbà tó yá sí mo rí pé wàhálà yẹn pọ̀, mo kẹ́rù mi, mo ká àwọn ọmọ mi, mo lọ́dọ̀ mummy mi. Mummy mi ò sí nílé mọ́, mo lọ síbẹ̀, mo lọ dúró síbẹ̀ tí mummy òun ti kú. Mo sá dúró síbẹ̀. Ìgbà tó yá o, mo ní kó lọ rent ilé mi. Ó sá get ilé mi, a kó lọ síbò mi. Torí àwọn people yẹn ojoojúmọ́ ni bí a bá ṣe ń wá ṣépè, ọmọ tó lọmọ náà máa wá ṣépè. Wọ́n lé mi ni mo pọ̀ ọmọ. Ọmọ tí mo sọ pé ọmọ yóò ní dúró o. Ìwọ tó máa gbọ́mọ fún wípé ọkọ ẹ fún yàn lóyún, wọ́n á ti gbọ́mọ ní ẹ máa gbé bọ̀, máa tọ́ abọ́lọ́mọ tọ́mọ. Ah, ojú ẹ̀ ò ta mí. Ká ní pé ó gbọ́ ọmọ yẹn ni, ṣé ẹ mọ̀ pé wàhálà dé? Ọkọ gan ò ní believe pé òun kọ́ ló pa àwọn ọkùnrin. Ọmọ yóò ní gbé bí ó dẹ̀ fún ara ẹ̀ gbọ́mọ ẹ̀ lọ sọ́dọ̀ àǹtí ẹ̀. Ọmọ yẹn dẹ̀ fi kú. Bí àwọn náà ti mọ̀ pé ọmọ yẹn máa kú lọ́nà ṣe gbé wá, pé kó má lọ kú sọ́wọ́ àwọn, kó bá wọn fa case. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ó lóun ṣáà ṣe é, mi ò fẹ́ kó gùn, mi fẹ́ kí ká parí ẹ̀. Ó lóun ṣáà ṣe é. Òun bímọ tó wà nínú òun. Ó wá jẹ́ wípé ọmọ tòun méjì, ọmọ àbúrò òun ọyọ kan. Ọmọ àbúrò òun ju àwọn ọmọ tòun lọ. First born tòun tóun bí fún Fẹ́mi, second born yẹn Bọ́lájí ló ní. Òun dẹ̀ tún prepare bóun ṣe tún máa bí mi. Pé ẹ wá wò, ṣé nǹkan tóun ṣe ò dáa? Wọ́n ní kò ṣe ọmọ tó gbé wá tó kú yẹn nìkan lọmọ tó ní ń ta o. Bẹ́ẹ̀ ni pé èèyàn kan máa deposit sperm. Àní mi máa lóyún, máa sọ pé òun máa ṣẹ́. Fẹ́mi máa sọ fún wọn pé kó má ṣẹ́ oyún. Pé òun accept pé obìnrin máa ṣẹ́yún o. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ kọ́wọ́ ọmọ yín bọ́ sọ̀. Kò dáa. Ẹ́, ìgbà tí ẹ kì í ṣe baby factory. Ẹ́, ẹ gbéyàwó sílé, ẹ máa pa lẹ́kún. Kò make sense. Tí wọ́n bá jáwé sóbì fún yín, ẹ wá sọ pé nǹkan tán ṣe ò dáa. Ẹni tó Ọlọ́run ò tí mú, Ọlọ́run ò tí ì dá. Àǹtí ní bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn pé dè ní báyìí, àwọn sì ń fẹ́ Bọ́lájí o. Kódà àwọn sì máa bímọ mí fún Bọ́lájí. Bí wọ́n tiẹ̀ ti wà nínú oyún ni. Guys, if you like this story, please power tap and, ah, sorry, like, share. Story mi náà jẹ́ tó ń bọ̀. Story mi, ẹ má gbàgbé ti studio tí mo sọ fún yín o. Hey, roofing ló kù o. Ẹ support wa o. Ẹ support wa o. And story mi ń bọ̀ lọ́nà. Voice note kan wà tí mo fẹ́ play. Màá dẹ́ fẹ́ kí ẹ gbọ́, kí ẹ farabalẹ̀ gbọ́ dáadáa. Ẹ ṣé. Ó dàbọ̀.